Mo fẹ́ béèrè pé tí a bá ní ẹran sọ ní ìsìn tí àwọn ọlọ́mọ àwọn ẹlẹ́sìn tí ìlú òjò pààyàn pọ̀. Bọ̀ tó bí kọ́ máa mu tí àbí kọ́ máa ṣe sìná tó síyàn síyàn tí ò sì ní kápá àti sọ fún ọ̀tọ̀ tí ìbáṣepọ̀ ìgbésí ayé sì ń bẹ pẹ̀lú ẹ̀kí ní ìfẹ́.
Ẹ̀yin ó gbìyànjú àti sọ fún pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú mọ̀. Tí àwọn bá lè tó máa ẹ̀ sọ fún ẹni tó bá ti sọ fún tí ọba gbọ́ bàbá ìyá àbí ẹ̀gbọ́n mi àbí sọ ọ̀nà kan fẹ́ gbogbo ẹ̀ tra tí àwọn bá ṣe tó gbọ́ tọ́jú wà nínú alhamdulilayi ti fi yẹn ti lọ hadith yìí. Torí pé wọn pé bí ọ̀sẹ̀ fẹ́ kéèyàn ó jí àlọ́dọ̀ náà bí ọ̀sẹ̀ fẹ́ wọn náà èèyàn náà fẹ́ fọmọ ayá rẹ̀ yẹn fi ṣe kéèyàn ṣe. Ṣe kọ́lọ̀ kọ́ máa jẹ́ dúbà yàn mùsùlùmí. Ṣe àti tó bá kọ̀ lókùn tó bá lọ́wọ́ fẹ́ òun fẹ́ jí Ọlọ́run fẹ́ kó ṣe ibú bẹ́ẹ̀ kọ́lọ̀ kó ṣe wọn bẹ́ẹ̀ ìyẹn nìkan lókù. So irú ọmọ ìyá yìí tí mo ti ń ṣe ojú ẹ̀yàn sì nà sí hà fún ojúṣe ẹ̀yàn kí wọ́n ti máa respect tó wájú yàn lọ. Ṣe tí wọ́n bá ṣe wọn tẹ́ yẹn ṣe tó yẹ pé èèyàn sì ń respect èèyàn sì tó bá yẹ kó ṣe kàkà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá wọn. So Ọlọ́run lè change ẹ̀. Gbogbo dáadáa tó bá fẹ́ tí wọ́n bá fẹ́ súnmọ́ àyàn bí tí wọ́n bá súnmọ́ kí wọ́n sọ fún un náà. Òun náà mọ̀ lónìí pé jọ́kàn náà sábà ní pé ọ̀dà. So àkọlù ṣe ìdáhùn pé èèyàn dó dáadáa fún un, èèyàn sì dodo fún un ń do òdodo bẹ́ẹ̀ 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 máa wọn. Tí ọba tó bá kọ̀ tí ọ̀gbà tí a ti bá sọ̀rọ̀ so èèyàn onídáradá tó dàtí náà wọ́n ṣe dáadáa sí dáadáa kí wọ́n ṣe máa bí wọ́n ṣe sí ilé onídáradá yẹn sì ní fún láàyè kó sì bàjẹ́ àwọn ọlọ́dọ̀ èèyàn àbí kó fẹ́ ṣe irú bàjẹ́ àkọ́wọ́ pé kí wọ́n wá lọ rárá tó lọ tẹ̀ pàtàkì jùlọ ẹ̀yà wọn láti rẹ̀ gbàdúrà nípa kọ́lọ̀ kó yẹ ẹ̀yà àkàbà yìí o torí kó léwu náà sẹ́jú kan Ọlọ́run bá ṣe tọ́wọ́ àbọ̀ sẹ́jú kan ṣe tọ́wọ́ ó léwu kọ́lọ̀ kọ́ ṣọ́ àǹbì náà àtàwọn ìjọ àwọn òbí àti ìgbà wọn fáṣọ ìjọba ẹ̀kọ́ lọ sí ọjọ́ àwọn tí wọ́n fẹ́ wọn dáadáa fún wọn. Ó ti jẹ́ bàbá ní last question tó bá ní kí wọ́n lọ tó ń tẹ́.